وتسليمي وأزكى تحياتي مختار خير البرية متلسم وجبريل حكمتي وجبريل حكمتي ومن القلوب بالله صلاتي وأزكى تحياتي على المصطفى المختار خير البرية. رموز المعارف، رموز المعارف، علوم الشريعة وتسلمي وأزكى تحياتي صناؤها خلود صناؤها صلاتي وتسليمي وأزكى تحياتي مختار بروحنا لإحياء صارما صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار. اللهم طهر قلوبنا من النفاق وأعمالنا من الرياء وألسنتنا من الكذب وأعيننا من الخيانة، وأنت تعلم آخنة الأعين وما تخفي الصدور. رب علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. ويا معلم إبراهيم علمنا، ويا مفهم سليمان فهمنا. Ní àárọ̀ yìí, a fẹ́ bọ́ sí agbọ́nrin mẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí a ti ṣe àlàyé ipé bí bàbá wa Maulana Sheikh Adam Abdullahi Al-Alori bó ṣe gbàgbé kọ̀ríkúlọ́ọ̀mù kalẹ̀ fún ilé ẹ̀kọ́ ẹ̀, ilé ẹ̀kọ́ wọn tó wà lágége. Láti bí eléyìí láti gbọ́ yé pé kọ̀ríkúlọ́ọ̀mù tí bàbá gbé wáyìí kọjọ́ tẹ́nì kankan, kọjọ́ tí ẹnì kankan, kọjọ́ tó bá ń lẹ̀lẹ̀ Yorùbá rárá rárá. Ọwọ́ ajé kó líìdì sí ọ̀nà fún wọn tó pọ̀. Ẹ rí pé nu kọ̀ríkúlọ́ọ̀mù yìí bí mo ti sọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá láti bí lẹ́kṣọ̀ mẹ́ta. Ẹ rí pé àwọn tó jẹ mọ́ tilẹ̀ Lárúbáwá wà ń bẹ láwọn ẹgbẹ́ kan, gẹ́gẹ́ bíi pé ìbẹ̀lẹ̀ sí ti wá, tíbẹ̀ ni wọ́n sì ti jẹ́ àfáà fún wa. Bọ́rẹ́sì ṣe ní bẹ́ẹ̀, bàbá fẹ́ ká mọ̀ kodoro. Àmọ́ nídàkejì, èyí ò ní ẹgbẹ́ ta fi jọ gbogbo iléké yòókù náà, ìtí gbogbo iléké yòókù náà sínú. Àmọ́ lẹ́gbẹ̀ẹ́ míì náà, Bàbá tó wá ṣàwọn ìgbìyànjú kan fún rẹ̀ tí ó sẹ́ni tó tí ì ṣe síwájú ẹ̀ nílẹ̀ Yorùbá. Iná ní ká jẹ́ kí ọmọ ilé ẹ̀kọ́ kọ́mọ tí ń bẹ ní agbègbè ẹ̀ nínú ìlú ẹ̀, kọ́mọ tí ń bẹ ní environment ẹ̀. Ṣé Ádámù nídìí láti máa wá kọ àwọn tírà nítorí kí àwọn ọmọ kéwó lè gbọ́ ìlú wọn yé kó tó jáde kó má bàa dá wàhálà lẹ̀. Ní àyí láti rí i pé unsurun arabiyyun ìbẹnu manhaj náà wà unsurun ifriqiyyun nàìjíríyyun yorùbáwí ìbẹnu manhaj náà.
Allah.
Jama'a bayna al-unsurayn. Bàbá fẹ́ kó jẹ́ pé káwọn pé gbogbo sílábọ̀sì tí ẹ̀ bá implement bílù náà ti rí síbẹ̀, jàgídíjàgan náà lẹ́ padà mọ́ lọ lè kó sí. Kò ní sí fíkí olùmọ̀wátá náà, fíkí olùbí àti wàlúwákì kò ní sí mẹ́. Ó jẹ́ kí bàbá pàtàkì ẹgbẹ́ yẹn lójú ọ yàtọ̀ sí gbogbo lékè pátá. Kódà débi tá a bá bẹ̀rẹ̀ sí sọ sílábọ̀sì nísìnyí, ẹ̀rí tíra táwọn àfáàjọ tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n ń ké, tí bàbá ó bu wá sínú kọ̀ríkúlọ̀mù, ká má bàa lè máa jẹ́ alátakò àwọn tí ó jẹ́ aṣáájú fún wa nínú ojú ọ̀nà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe ìgbìyànjú ìtọ́pọ̀, wọ́n sì fi lélẹ̀. Nídàkejì tí mo lé ẹ́ńfàsì lérí ẹ̀ ni pé gbogbo lékè tí bàbá bá ń lẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n láwọn mọ̀ràn. Gbogbo àwọn àfáà tí sì mẹ́ńbẹ́, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n máa sọ. Kò sẹ́ni tó fẹ́ sọ ọ̀rọ̀ ọmọ bó ti yẹ kó sọ ìmọ̀ bí òní mọ́ ti rí ga tí ó fi wá já sẹ́sìn. Torí bàbá mọ̀ pé ìmọ̀ lálákì nínú ẹ̀sìn yìí tí ò jẹ́ kẹ́sìn òṣìṣẹ́ ní ara wa. Àgbàlagbà onímọ̀ kan nínú àwọn oníròrí ayé, ó lóun lọ sílùú èbó. Ń bọ̀ wá dé, àwọn èèyàn wá pàdé ẹ̀ ní airport, wọ́n wá ń bi léèrè pé kí ló rí lọ́hùn. A ó lóun rí Ìsìláàmù àmọ́ òun ò rí mùsùlùmí. Ó lóun rí Ìsìláàmù nílùú èbó, òun ò rí mùsùlùmí. Ó ní àmọ́ kówó tó kú lé, òun rí mùsùlùmí ní àyín, òun ò rí Ìsìláàmù. Kí ni ìtumọ̀ tó ń wí? Ó ní bẹ́ẹ̀ ni ìtumọ̀ tó ń wí èsè tọ́pọ̀. Nílùú tó ń lọ yìí, gbogbo tí Ìsìláàmù ní a máa ṣe láyé ìní wọ́n gbé kalẹ̀ ńbẹ̀ tí wọ́n ṣe, àmọ́ wọn ìlọ mọ́sáàsì wèé sì kírun. Lòun fi lóhùn rí Ìsìláàmù ń bẹ, àmọ́ wọn ò rí mùsùlùmí. Gbogbo ṣàáìrù ìsìlámíyà àbí ṣàáìrù dín tó jẹ mọ́ ti Ìsìláàmù òun ò rí bẹ́ẹ̀, àmọ́ gbogbo ẹ̀kọ́ tó jẹ mọ́ àkọ́ ikú dín Islam kò sí kan tí ò sí ìlú èbó. Gbogbo bọ́lọ̀ tí ní a máa ṣètò tí wàhálà àwọn èèyàn wọ òfin ní kọ́, táàfin ní máa nira wa lá, tàá sì lè gbọ́lọ̀ yé, gbogbo ẹ̀ lọ́wọ́ àlú èbó. Àdálà ìṣìmáyíyá, àdálà tó lè ìṣìmáyíyá ọwà. Bàbá wí bẹ́ẹ̀. Àmọ́ tí ẹ bá dé Áfíríkà ní àtìlẹ̀ Lárúbáwá, yóò rí àwọn mùsùlùmí ọ̀pọ̀lọ́ rẹpẹtẹ, wọ́n mọ̀ lọ mọ́sálásí, wọ́n mọ̀ gbàwẹ̀, wọ́n mọ̀ ṣe gbá, wọ́n mọ̀ ṣàrùwẹ̀wò, ẹni tí ó fò ṣòkòtò sókè, ẹni tí ó darun gbọ̀n sí, ẹni tí ó mọ̀ orí títì. Gbogbo èyí náà lórí tí wọ́n lọ́wọ́ àánú ẹ̀sìn o. Àmọ́ nǹkan tó ò ní rí ń bẹ̀ ni pé ìwà tẹ́sìn kọ́ wa gan-an àní rí lára wọn. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà lọ́wọ́ ní sí tó da gbogbo ìlú yìí rú. Sẹ́lù tẹ́lẹ́sìn bẹ́ẹ̀ náà lọ́dàrú báyìí? Ẹ́ àmọ́ tọ̀rọ̀ Nàìjíríà kí mo fẹ́ sọ ni wọ́n fi láwọn délùú èbó, àwọn bá Ìsìláàmù, àwọn ò rí mùsùlùmí. Àwọn déyà yìí, àwọn bá mùsùlùmí, àwọn ò bá Ìsìláàmù. Àwọn abìrà léèrè pé kí ni nǹkan tó fà á tí wọ́n fi bá Ìsìláàmù níyà yìí tí wọ́n fi bá mùsùlùmí nílùú èbó? Kò sí tí èbó fi ṣe, ìmọ̀ ni, ìmọ̀, ìmọ̀ níbẹ̀ lọ́hùn. Ìmọ̀ lèbó fi gbé gbogbo nǹkan kalẹ̀, wọ́n sì ń lo ìmọ̀ náà. Ọ wá dín nǹkan tó yẹ kó ṣe fún wọn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn bá ń ṣe lọ.
Ìtawà ti sàfẹ́kù ní àyín tí ò já ṣe bọ́lọ̀ ti já ṣe, òun ní kí ni o? Ó ní mọ̀. Alẹ́ sí àmọ́ kò sí mọ̀ tó. In tí bàbá dé bá nílẹ̀ Yorùbá nù. Tọ́wá rí pé kíní yìí ló yẹ ká fi kún o, kí gbogbo nǹkó lè padà sí àyè ẹ̀. Ó sì bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó gbé kalẹ̀ bí mo ti wí. Bọ́lọ̀ náà ti gbé ẹ̀sìn rẹ̀ kalẹ̀. Ètò tọ́lọ̀ fi gbé ẹ̀sìn rẹ̀ kalẹ̀ ni bàbá fi gbé ilé kéwú kalẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà. Manhaj tó yẹ pé ó fààyè lẹ̀ fún kí gbogbo kálukú kó jáde kó hù níbẹ̀ pẹ̀lú ẹ̀bùn rẹ̀. Wàláì, àníyàn tí bàbá sì ṣe láìpẹ́ ọjọ́, ó bẹ̀rẹ̀ sí í ṣẹ. Ó bẹ̀rẹ̀ sí í ṣẹ. Ìtàn bẹ̀rẹ̀ sí í yí padà. Àmọ́ kí n tó wá bọ́nú ẹ̀, wípé àwọn tí bàbá wa kó sínú ọgbà yìí náà, torí èèyàn ọmọ bíbí nísìnyí pé tọ̀, nísìnyí wá kọ́ ṣe pé ìmọ̀ náà ti wá pọ̀, ó yàtọ̀ sírú ìmọ̀ tí bàbá ń wí. Ìyẹn padà tún débi èyí o. Ìmọ̀ ti wá pọ̀ náà Yorùbá rìn nísìn, àmọ́ kò jọ irú ìmọ̀ tí bàbá ń pèpè sí. Bó ti rí nù kọjọ́. Ìdí òjò ọjọ́ bí mo bá parí abala yìí níwà bọ́ síbẹ̀. Àmọ́ ní ṣókí tí òjò ọjọ́ ni pé ìmọ̀ olójú kan ni. Ìmọ̀ olójú kan. Ìmọ̀ olójú kan. Ìmọ̀ olójú kan lọ́pọ̀ nísìn. Ọlọ́run sì mọ̀ tí ò ṣe yín lójú kan tó ṣe yín ní kíni o, olójú méjì. Kọ́lé olójú mẹ́ta ni Ọlọ́run dá yín ẹ̀ẹ̀kan mọ́ ni. Ọ̀kan tó ń bẹ níwájú agbárí yín báyìí tí wọ́n ń pè lọ́pọlọ. Òun náà lójú tiẹ̀. Pé ojú mẹ́ta kéèyàn máa fi wo ọ̀rọ̀ kan náà. Ìmọ̀ tó pọ̀ ń ta lónìí nísìn nípa irú ìmọ̀tẹ́ lọ́pọ̀ yìí náà. Ẹ mọ̀ pé màá yí ètí tó ná. Ìmọ̀ kíni o, olójú kan. Níyọnu yóò tó fi tán náà. Àmọ́ lẹ́nu èyí tí bàbá gbé wá, tó bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ prógráàmù rẹ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ìyọnu lójú ọ̀nà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ìyọnu lójú ọ̀nà gẹ́gẹ́ bí gbogbo ẹ tó bá gbé nǹkan lọ́wọ́ tí àwọn èèyàn bá sábà tẹ́lẹ̀ tó jẹ́ àjòjì sí wọn, bó ti wù kó tọ̀ wọ́n tó yóò ní ìyọnu. Tọ̀rọ̀tọ̀ ni tí wọ́n ń jẹ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ni tí ṣe kí ni o ti ń fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí níyọnu lọ́nà. Níbo níyọnu ti bẹ̀rẹ̀? Lára àwọn ọmọ kéwú tí wọ́n kó jọ yìí náà ni. Lára àwọn ọmọ kéwú wọn gan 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 ni bàbá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí níyọnu. Tó ní kóun ó fi ọ̀nà yìí, kóun ó fi yé wọn, kóun ó là wọn lójú, kóun ojú kóun ó rí nǹkan míì yàtọ̀ sí tí wọ́n rí tẹ́lẹ̀. Àwọn ọmọ kéwú gan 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 lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fún Mọ̀lánà ní ìyọnu. Ní ìyọnu tó ṣe kí ni o, tọ́pọ̀. Wọn ò yé fún Mọ̀lánà Sheikh Adam Abdallah títí dì sí níyọnu. Àwọn ọmọ kéwú yìí náà ìyọnu wọn ò dáwọ́ títí di ìsín. Wàláhì ìjọ tí ìyanu ọmọ kéwú Mọ̀lánà Sheikh Adam Abdallah bá dáwọ́, gbogbo ìyọnu ta ni yóò ṣe kí ni o, yóò sì tán. Torí àwọn ni wọ́n lè gbọ́ dáwà rẹ̀ yé, àwọn ni wọ́n lè gbọ́ kí ni o, objective rẹ̀ àti aim yé, àwọn ni wọ́n lè mọ ibi tí ń lọ, àwọn ni sàábí ẹ̀. Bí sàábí ọba ti gbá ànábì yé, kò sí ìsìlámù mọ́. Èyí tọ́lọ̀ fi ká ànábì Muhammad nípa àwọn sàábé, wọ́n gbọ́ yé. Ẹnu àgbọ́yé sàábé là ń lò títí ní ìsín. Inú òye kí ìsìlámù yóò ṣe kí ni o, kò ti dẹnu kọlẹ̀. Èyí táwa náà wá ń bẹ lọ́ọ̀ ni pé àwa tá a kú sàábé ká gbọ́ yé kó tó di gbọ́jọ́ tiwa náà tán bẹ́ẹ̀. Torí kò sí tí sàábé ọba gbọ́yé tábí ò lè mọ̀ kankan bẹ́ẹ̀ o. Àwọn sàábé òun náà sì ti ń fẹ́ rí lẹ̀lẹ̀ tí ó ní ìdí ká padà síbi gbogbo, torí pé oore tọ́lọ̀ sí fún wa ni pé bàbá wa lákọọ́lẹ̀ tọ́pọ̀ tó tayọ kójú ọ̀nà rẹ̀ kó ṣe kí ni o, kó dàrú mọ́ wa lọ́wọ́.
Èyí ló gbé mi náà síta nísìn o, kí n ṣàlàyé dédé nǹkan tí ọba yé mi lójú ọ̀nà yìí. Sóyé wà má utitu minal ilmi illa qalila. Ẹnu díẹ̀ tọ́lọ́ bá fi yé mi náà kí n fi ṣàǹfààní fẹ́ lómi, especially ẹ̀yin tábì yìí tẹ̀ ń bọ̀ wáyìí, torí gbogbo ilé kéwú táwa dá lẹ̀ ní àyín nísìn, tábì yìí ní tábì yìí náà tún dé. Bẹ́ẹ̀ níjọ́ tá a bá rí kíní yìí sọ́ọ̀fù pírọ́blẹ́mù tí a nílẹ̀ Yorùbá yìí, tí a bá gbọ́ mọ́nájú yìí yé, wàláhì á sì nú ọ níyọnu lọ ní táǹkì àmọ́ lọ́wọ́ èdè ìyọnu yìí ò ní tán o, torí pé bàbá ti wo lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ wò, ó ti rí gbogbo bí wọ́n ti ń ṣe ń bẹ̀ kó tó gbé prógámù kalẹ̀. Syllabus yẹn kó tó gbé kalẹ̀, kọ̀ríkúlọ̀mù yẹn kó tó gbé kalẹ̀, ó ti rí wọn tán bẹ́ẹ̀. Bí mọ́ríkàsì ọba ṣàǹfààní fẹ́ni kankan, tí ó sì lè wúlò fẹ́ni kankan, tí ó sì lè wúlò fẹ́rílẹ̀-èdè kankan bí ilẹ̀ Yorùbá kọ́. Bàbá ń pọ̀ tí bẹ́ẹ̀ yẹ gidigidi, ó sì ro tí wọ́n pọ̀ kó tó gbé prógámù kalẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ lọ lè yá prógámù wálẹ̀ Lárúbáwá, tó bá dé yìí yóò sì lò. Tó náà tó yá prógámù wálẹ̀ Lárúbáwá nísìn, àwọn ni wọ́n dá wàhálà lẹ̀ nísìn o. Wọ́n fẹ́ kí ìlú wo rí bíi tilẹ̀ Lárúbáwá, á sì lè rí bẹ̀ láéláé. Àwọn ti bẹ̀rẹ̀ pé àjọra wa nílùú, gbogbo nǹkan gbọ́dọ̀ yàtọ̀. Kódà ilẹ̀ Haúsá yìí sílẹ̀ Yorùbá, àwọn tá à ń gbé bẹ̀rẹ̀ àmọ̀ pé yàtọ̀ sí kí ni o, ọ̀wà. Àjà Haúsá síbì kankan. Kódà débi ìlú, ẹ wò ìlú yìí nísìn, wọ́n pín méjì ni. Wọ́n pín méjì, ìlú ti Píríní ọ̀tọ̀, ìlú ti Sábó ọ̀tọ̀. Àwọn ọmọ ìlú ó níbi tí wọ́n ń gbé lọ́tọ̀, àwọn àjòjì ó níbi tí wọ́n ń gbé lọ́tọ̀. Tó bá fi ní pé òun bá ń gbà ní wọn níṣẹ́, ó ti dára wọn, ò ní lè lọ ilé mọ́tàkì àmọ́ lọ́wọ́ èdè. Gbogbo ètò èyí kò sílẹ̀ sálẹ̀. Ẹ mú létí ra yín ni, kèfèrí pẹ̀lú mùmí lẹ́jọ́ máa gbé, Kírísítẹ́nì àtobìnrin àti ilé ọtí pẹ̀lú mọ́sálásí wọ́n parapọ̀. Ẹ gbọ́dọ̀ tóbi ní ilé ọtí pẹ̀lú mọ́sálásí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ tí ẹ lè rí nílẹ̀ ìtàkì àmọ́ lọ́wọ́ èdè. Bóòlù ti fẹ́ ṣe láàrin òní, ẹni tó lè sọ́ọ̀bù pírọ́blẹ́mù wàláhì manhaj mọ́ríkàsì ni. Gbogbo ẹ̀ níṣẹ́ Adam Abdallah ti wò kó tó gbé ọ̀nà yìí kalẹ̀. Nígbà mo bá bẹ̀rẹ̀ sí bọ́ bẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, ẹ wá rí. Àmọ́ ó yẹ kí n sọ̀rọ̀ àwọn ọmọ kéwì yìí lónìí iná tí wọ́n gbọ́ bàbá wọn yé, tó wá di pé ogún wọn ó wá fẹ́ sọnù mọ́ wọn lọ́wọ́. Abẹ́rù lé tayọ ká dànù, ká máa gbẹ́rù kan bẹ́ẹ̀dì kan láti ta táwọn ọ̀rọ̀ lè wá yá, kéèyàn ọba ogún lé bàbá rẹ̀ kó tún mọ́ ọ̀rọ̀ lè yáwó ta aláwo ni ọmọ náà. Àmọ́gbà tí ọba mọ yìí ìtì bẹ lọ́wọ́ rẹ̀, ẹni tí ọmọ ìyá sọ.
Àjogún ìwọ̀ ọmọ ìyá agbádá ńlá.
Àjogún ẹ̀wù Kò mọ ìyá agbádá ńlá.
Ọmọ ìyá agbádá ńlá.
Ìní ń dààmú àwa ọmọ tá à ń wọ búlù yìí àtàwọn tó ti wọ lánàá àti nígẹ̀ta títí dìsìn. Èyí ni mo wá bẹ lọ́nkọ́ lọ́nkọ́ sàmọ̀nà wa. Kí wá nìyọ ni tí bàbá ní èmi kémi ọ̀fẹ́nu ara mi wí kọ́mọ̀ ní pé à ń purọ́ ni. Kí ni ọba ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí tẹ́lẹ̀ kọ́ ẹ pé ìdí wí o, ọmọ ọmọ èmi ní bá wí, bàbá ò wí bẹ́ẹ̀, ohun ni bàbá ò wí bẹ́ẹ̀, yóò ní bàbá ò wí bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí bàbá fi ṣe àwọn ọmọ kí ó ní ìṣẹ́ wa bẹ̀rẹ̀ sí máa gbọ́ látẹnu bàbá gan fún rẹ̀, látẹnu ṣe Adam Abdallah gan fúnra wọn. Ẹ̀ sì ṣe rahimahullah. Ẹ wo tíra yìí, lẹ́yìn ìgbà tí bàbá jáde la tún gbé jáde. Èyí tí wọ́n kọ wọn ò lè rí ìtẹ́ngbà kó tó kú. Àwọn ní àwọn mọ̀hàdọ́ràtì tí wọ́n ṣe. Kí ni wọ́n ń pè ní mọ̀hàdọ́ràtì? Irú ètè mi náà ṣe yìí tí wọ́n ṣe pẹ̀lú èdè Lárúbáwá tó lákọọ́lẹ̀, àwọn seminars, àwọn lectures tí wọ́n ṣe tí wọ́n papọ̀ tó wá di tíra ọ̀kan níbẹ̀. Bàbá wa tòní Maulana Sheikh Muhammad Habibullah, Ọlọ́run má jẹ́ kára burú lára wọn, àlàáfíà ara wọn kọ́ mọ́ gbòòrò sí. Wọ́n mọ tí wọ́n wí, wọ́n tún ṣiṣẹ́ lọ. Àwọn ló jẹ́ àjàǹfààní èyí nìsín. Àwọn wọ́n tẹ̀, wọ́n kó jáde nulẹ̀ bàbá, wọ́n tẹ̀ lára ṣẹ́ tí wọ́n ṣe nù. Wọ́n wá pè ní Hisodul Munasabat al-Islamiyya. Tíra bàbá tó kọ́kọ́ jáde lẹ́yìn wọn nígbà wọn lọ tán, tíra yìí ni.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ ká wò ń bẹ̀ láàárọ̀ yìí, so ti gbé orí báyìí.
Orí báyìí.
Èmi kí mo kọ́. Ó ní ọ̀rọ̀ lecture tí bàbá deliver fáwọn ọmọ mọ́ríkàsì ní 1969, 1969, nígbà mo wà lọ́mọ ọdún 6. Èmi náà wá ń dá padà fún yín gbà mọ́dọ́mọ 60 ọdún. Ẹ wo bó ti jọra wọn. Bàbá ṣe lọ́mọ ọdún 6, èmi wá kàn mọ́ sí nísìnyí, mo wọ́ mo kàn mọ́ sí. Lẹ́jọ́ tí bàbá deliver nígbà tí mo wà ní 6 years, mo wá fẹ́ dá padà nígbà tí mo dọmọ 60 years. Kẹrin mọ̀ pé tá a bá fi sẹ́rán iná ìlú ṣe kí ni o ni ó sì é, iná ló fi dà. Kọ́nà bí ọkà bàbá bá ń bẹ lọ́wọ́ rẹ báyìí sì ti wí, tó o bá fẹ́ kú lọ́la kó gbé ni, torí ọ̀mọ ẹni tí ó ṣe kí ni o tí ó ṣàǹfààní fún lọ́la. Kó o ní kó fẹ́ kú lọ́la, o sì níyàn kankan má gbé. Ara tí bàbá gbé kalẹ̀ èyí bẹ́ẹ̀. Àwọn ọmọ mọ́ríkàsì wọ́n deliver lecture náà fún wọ́n, wá pé àkọlé lecture náà ní haza bayanun linnasi waliyunziru bihi. Àlàyé mi ní fẹ́yìn ẹ̀yàn o, ìtí máa ń bẹ́ẹ̀ kẹ́ gbà kìlọ̀ pẹ̀lú ẹ̀ kẹ́sì kí ni o kẹ́ lò ó. Èmi kí wàá kà á kọ̀ mọ́ ni tí bẹ́ẹ̀ kí n ká ìyín gbà gbà yẹn fún dókítà wa, àdòktór Nuhu Ibrahim Basulai Al-Alori. Òun tó máa ka ju tèmi lọ, yóò bá wa kà á, èmi ọmọ wa tu ìmọ̀ sí tájámà yìí sì máa ṣe sáré rẹ̀ tí ìmọ̀ fi bọ̀ bí tó yẹ kó wá.
Allah.
Ẹ wá rí i pé tí bàbá sọ 69 títí dì sí náà ló sì wà lẹ̀. Ṣe mọ̀ pé yìí níbi ṣòkòtò lẹ́wà bó lọ̀rọ̀ yìí ṣe rí báyìí nílẹ̀ Yorùbá, àbíkọ́ lọ́wọ́ fi rí jìyìn o. Ìgbà níbi tó ti bẹ̀rẹ̀ fún mi, níbi tó ti gbé yá abna al-markaz fi ta'lim, ẹ máa gbọ́ kan.
يا أبناء المركز في التعليم.
Mo pẹ̀yọ́ ọmọ markaz tẹ́ ń kẹ́kọ̀ọ́,
اعلموا
tẹ́ ẹ wà lọ́dọ̀ mi tí wọ́n ní kí n kọ́ yín ní ẹ̀kọ́, mo pè yín o.
اعلموا أن الهدف الأول من تأسيس هذا المركز
Ìyí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lákòókò, èmi yìí ní tí mo dúró yìí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, bàbá ní rí fàṣà rẹ̀ mọ́ sọ pé mi ni o. Èmi Ádámù ẹ̀yà kọ́, Ádámù Abdullahi Al-Alori. Ó dúró wájú gbogbo ọmọ kéwọ́njọ́ náà, ó pè wọ́n, ó ní ẹ̀yin ọmọ kéwọ́n mi, àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ tó jí kí n dá mọ́ríkàsì yìí lẹ̀
منذ 1952
láti nǹkan bíi 1959
هو إيجاد
yàní pé lẹ́yìn ọdún 7 tí bàbá dá mọ́ríkàsì lẹ̀ ni wọ́n sọ̀rọ̀ yìí. Ìtò gbé mi dá mọ́ríkàsì lẹ̀ láti nǹkan bíi ọdún 7 sísìn, mọ́ríkàsì òun náà ó ti wá di 70 years lónìí. Ẹgbọ́n náà tóbi. 7 years ló wà gbaná, àmọ́ mọ́ríkàsì ti wá di 70 years lọ́wọ́lọ́wọ́ báyìí.
هو إيجاد مجموعة مؤمنة مثقفة تكون قوة إسلامية عاملة في هذه البلاد.
Èyí tó yẹ kí n dálẹ̀ ẹni pé mo fẹ́ káwọn kan máa bẹ tó yẹ pé àwọn wo ni tẹ́kẹ́ mùmínì ni wọ́n yà, wọ́n nígbàgbọ́ pẹ̀lú ojú ọ̀nà tí wọ́n bá ń lọ, tí wọ́n sì lajú.
مؤمنة مثقفة تكون
Mo fẹ́ kí wọ́n lajú, kí wọ́n lajú, kí wọ́n má díjú wọn, kí wọ́n la àwọn mùmínì tún musakafa, onímọ̀ tó nígbàgbọ́ pẹ̀lú ibi tí ń lọ, ẹlẹ́sìn tó nígbàgbọ́ pẹ̀lú tí ń sìn, tí ó sì ṣe kí ni o, tó lajú.
تكون قوة إسلامية عاملة في هذه البلاد.
Tí ó wà di agbára kan, agbára kan lérílẹ̀-èdè yìí tí ó lè ṣiṣẹ́ tó yẹ kẹ́sìn ó ṣe, tí ó lè ṣiṣẹ́ tó yẹ kí mọ̀ ó ṣe.
في هذه البلاد التي كادت تفقد إيمانها ودينها وثقافتها الإسلامية من آثار الجهل.
Nínú ìlú Nàìjíríà yìí Min asaril jahal, min asaril jahal. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi nílùú yìí tó yẹ pé ìtaari ń bẹ̀ ni pé
تفقد إيمانها.
ìmánì rẹ̀ ti tán, agbára rẹ̀ ti fẹ́ tán, Ẹ̀sìn rẹ̀ ti fẹ́ẹ̀ tán.
كادت دينها وثقافتها الإسلامية.
Ọ̀làjú rẹ̀ nípa ẹ̀sìn náà ó ti lọ.
من آثار
Nítorí kíni o? Mí ní àsáàrì lè jahal, nítorí àìmọ̀kan, nítorí erípa àìmọ̀kan tó yẹ kíni o tó tàkà yà ní pé àìmọ̀kan wọn ni mo fẹ́ ṣe kó ṣe kíni o kókó lẹ̀.
التي بسطه المستعبدون من العلماء على تلاميذهم.
Allahu Akbar. Àìmọ̀kan yìí, àwọn wo ló dálẹ̀? Àwọn àfáà náà ni tí wọ́n mú àwọn ọmọ kéwu wọn sìn, tí wọ́n ò fẹ́ káwọn ọmọ kéwu wọn ó ní láárí. Wọ́n wá ń yọ kéwu lọ́wọ́, wọ́n wá ń yọ lé wọn lọ́wọ́ díẹ̀díẹ̀. Yà ni pé tí bàbá bá ní pé àwọn àfáà, ẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀ wọ́n nù, wọ́n fẹ́ yọ àwọn èèyàn kúrò lẹ́kọ̀ọ́ ẹrú. Ẹ̀ṣẹ̀ àwọn àfáà kan tí ń bẹ tí wọ́n ti kọ́ àwọn èèyàn kéwu, àmọ́ wọn ò ní kọ́ kéwu gidi, kọ́mọ́ bá sá lọ, wọ́n ò ní kọ́mọ́ dẹ̀yẹ, kọ́mọ́ wàá fò lọ. Wọ́n mọ̀ wá yọ kéwú lé ní ọ̀wọ́, yóò wá lu 30 ọdún lé kéwú, kò ní kéwú tán. Ìdí ò ní gbọ́yé ni wọ́n fi bẹ̀rẹ̀ kéwú fún ẹni tí ọmọ ara fi pè tó ní kọ́mọ lè ka yìí lámú. Bàbá kàkà Allahu ta'ala anna nawaqida al-wudu'i ala qismayn ahadasun wa asbabu ahadasi wa amma al-ahadas fa hamsatun salasatun min al-qubul wa hiya maza al-masyu wal-wadiyu wal-bawl wa isnani min ad-dubur. Méjì látẹ̀yìn kí ni méjì rẹ̀ wà ó mọ́ al-ga'id wà rẹ̀. Ẹ ìwọ tó kún mẹ́bẹ́ ọ̀ha ọ̀ha, èmi sì ti kà á gbẹ̀yìn ní sílẹ̀ 50 ọdún ni, kò sí àgbàgbé. 50 ọdún mo ti kà yín gbẹ̀yìn. Èyí ni wọ́n fi bẹ̀rẹ̀ fún lẹ́ni tí ọ̀mọ́ra àfikà tí ètí ìsáálì bàtà sa kọ̀ wá níyé. Àwọn àfáà yìí bí wọ́n ti gbà káwọn èèyàn kéwù nù tí wọn ò gbé sílámọ́sì tí ó múrin ìyá wọn kalẹ̀. Ọwọ́ ajíkéwọ́ parẹ́, kò yí kéwọ́ dàgbàsókè, kò yí kó tiẹ̀ wù yán ké. Báwọn èèyàn bá wá rí yẹn títí wọ́n gbé ọ̀lẹ́ ń tẹ̀lé àfáà, ọ̀lẹ́ bá ti ọlọ́lé kéwú, ẹni tí ò rí kàsì kan mọ́ àwọn lọ́wọ́ àjẹ.
ثم من آثار الجهل بالإسلام
Wọn ò wá mọ tí ń jẹ́ Ìsìlámù yìí dáadáa.
الذي بسطه التعليم الإنجليزي.
Lẹ́yìn ìgbà náà, pọ́blẹ́mù kejì ìní pé àwọn oníwèé tí wá bẹ̀rẹ̀ tiwọn, àwọn ti gbé nígbà ọ̀nà modern education, wọ́n ti fà wọ́n gbalẹ̀. Oníwèé ti kówé wá pé ẹ̀yin sẹ́yìn òrójú tara ẹ̀kọ́ ẹsẹ̀gbẹ́ kan, àwọn bá kówé jáde, wọ́n bá kó fún gbogbo èèyàn. Àwọn àfọ̀ jẹ́ kí tiwọn lọ wájú, àwọn oníwèé sì ń ga sí ní jojoojúmọ́. Ọba dípá àwọn bá jọ̀gá lè ní gbogbo nǹkan. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ yà ni pé àwọn tó kọ́kọ́ jí ọ̀tá, ẹ̀ṣẹ̀ tí bàbá kọ́kọ́ ṣẹ̀ wọ́n ni pé nílẹ̀ Yorùbá ni pé wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ kéwú kúrò lóko ẹ̀rú. Bàbá fẹ́ fún wa lómìnira, tàríru tàlàmísì mílẹ̀ ọ̀bọ̀dé ìyà. Ẹ̀ẹ́rì yìí tó kàlí àyín náà nínú tí bàbá náà máa ń pé tàríru tàlàmísì mílẹ̀ ọ̀bọ̀dé ìyà ìbẹ̀nu dí àdínú ànàsíhà. Gbogbo àwọn àbá táwọn wá mú yàn sí lẹ́yìn òní kọ́ yẹn kéwú kó tètè níbi lọ́lé bàbá rẹ̀, yọ́ mọ̀ lọ́lé lọ gìfà fẹ́lẹ́ ha, yọ́ mọ̀ lọ́lé lọ jéró, yọ́ mọ̀ lọ́lé kiri mọ́sá, yọ́ mọ̀ kiri ẹ̀kọ́ táwọn àfóòfin jẹun. Gbogbo àwọn àfá àwọn bẹ̀rẹ̀ sí bínú Maulana Sheikh Adam Abdullah Al-Alori ipe ó ti gbọ̀nà jẹ lọ́wọ́ àwọn. Ṣe pé yọ́tẹ̀mí náà délẹ̀ yìí níṣe yìí ń ṣẹlẹ̀ táwọn kan ní mo túlé kéwọ́ ẹgbẹ́ ká.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti lẹ̀ mí ní nǹkan lọ́kankan ni wọ́n lẹ̀ mí kọ̀rọ̀. Àmọ́ ńgbà tá a tó ṣe tán nísìn, àwọn náà wọ́n jẹ́ àǹfààní ẹ̀. Gbogbo àwọn yìí náà Ọlọ́run kó forí jì wọ́n. Àwọn tó kú nú Ọlọ́run kó kẹ́ wọn. Àwọn tó kù náà Ọlọ́run kó ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mọ́jì dúró mẹ́wọ̀n.
ولما حاولنا عبثا إصلاح الكبراء فلم نجد لهم في الإسلام.
Nígbà tá a rí pọ́rọ̀ yìí bó ti bẹ̀rẹ̀ yìí kódà, ó yẹ kíkí ní yìí kọ́ yàtọ̀, àkáwọn àgbàlagbà jọ ìgbẹ́ ẹ wá kéwú gidi láàrin ọdún 4 ẹ dàfà, ẹ wá kéwú gidi láàrin ọdún 4 ẹ dàfà, ẹ wá kéwú gidi láàrin ọdún 4 ẹ dàfà. Àwa rí páwọn àgbà yìí bùkátà òjì wọ́n rí ké. Torí pé bọ́bá kéwú tán nísìn, àfáǹgbà tí èdèlé ẹlẹ́yà ó béèrè nǹkan mi o, àwọn àjíyà nínú ilé yóò ló jẹ tán. Àbá gbogbo tó bá mọ̀ tẹ́lẹ̀ ọba sí kíni o, ọba gbàgbé ẹ̀. Àwa rí pé tòtà àwọn àgbàlagbà yìí kọ̀ lọ.
اتجهنا في إنشاء هذا المركز إلى إصلاح الصغار.
Làbá fi pé á nítòkù ni pé àwọn ọmọ kéékèèké lókùn tá a mọ̀ wá kọ́.
حتى نستطيع أن نجد منهم جماعة عاملة تحت قيادة واحدة وتوجيه واحد رشيد.
Ẹ wo, bàbá ní àwọn ọmọ kéékèèké tá a fẹ́ kó jọ yìí, a fẹ́ kí gbogbo wọn kó dúró lábẹ́ àsíá kan náà, lábẹ́ ìjọba kan náà, lábẹ́ orílẹ̀-èdè kan náà. Bí wọ́n bá ti wọ́ pọ̀ tó kọ́ yẹ pé ẹnu ó ṣe kí ni o yọ ṣọ̀kan. Ẹ̀hẹ́.
وهو قد مر على تأسيس المركز نحو 18 عاما.
Eléyìí tó ka ẹ̀yìn tí ìrì sopọ̀ tán rárá, ee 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 o ti bọ́ síbòmí.
يعني رشيد.
Ah ah. Eléyìí ọ mùsùlùmí mẹ́rin alátara mi líyìí tí mo láwọn èsì ìbá o ti kó mẹ́ o tọ́ ọ́ da, àti pé kó o sì ní kọ̀mọ́ndà kan náà tí ó mọ̀ darí wọn lábẹ́ tọ̀jí rọ̀ṣídì kan. Yà ni pé bàbá ní pé akọ́kọ́ ní di unity láàrin àwọn ọmọ kéwì yìí déni gbogbo tí wọ́n bá kọ́ kí mọ̀ àwọn ó lè ṣe kí ni o kò lè ṣàǹfààní. Bàbá ní nísìnyí o, ọdún 18 ó ti wá kọjá lérí dídá mọ́ríkàsì náà lẹ̀, lérí ká dá mọ́ríkàsì lẹ̀. Bàbá ní mo ti ṣiṣẹ́, ó ti kọjá ọdún 18.
بل حل التفرق محل التجمع.
Rárá, ìyẹn tí ì tú tán. Bàbá ní títí dìsín, ó ní ó ti kọjá ọdún 18 tá a dá mọ́ríkàsì lẹ̀. Falamnastati àtàlánà tẹ̀kíwínà àti ìlmọ̀jùmọ̀wá. Irú àwọn tá a fẹ́ ká mú jáde tẹnu wọn ṣọ̀kan, tírì wọn ṣọ̀kan, táyé wọn ṣọ̀kan, tí wọ́n gbọ́ wáyé ìta fẹ́ fi yé wọn títí dìsín àti rí. Yà ní pé ààrí kí ní ṣẹlẹ̀ wọn. Bàbá sọ fún wa pé àwọn àfáàlẹ̀ Yorùbá wọn ò ní ṣe pọ̀ láíláí bí tàwọn àfáàlẹ̀ Haúsá yìí wọ́n yẹ ṣe pọ̀. Bí wàhálà kan bá ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ yìí ti pẹ́ àti 1969 ọ̀kan ní, torí pé ẹ̀jẹ̀ tí ń rọ̀nù nínú fèèní wọn ṣé Ádámù rí kí ni o kò rí parọ̀, ọpọlọ lórí túnṣe, ẹ̀jẹ̀ kò rí sí bákan náà.
بل بالعكس، حل تفرق محل تجمع.
Instead kó ó ṣe pọ̀, wọ́n pera wọn yẹ́lẹyẹ̀lẹ.
ونزلت العداوة منزل المحبة.
Instead kó fẹ́ràn ara wọn, wọ́n bára wọn dìtẹ̀.
وكان الضعف مكان القوة.
Instead kó gbà wọ́n ti ń bára wọn jà wọn, tí ó yí pé wọ́n sì ti bára wọn dìtẹ̀ wọn, agbára tó yẹ kó ní ọ̀dọ̀lẹ̀.
فصارت مشاكل أبناء المركز في الداخل أشد وأكثر من مشاكل الأعداء في الخارج.
Ọwọ́ àdìpọ̀ tàbí bẹ lára àwọn ọmọ mọ́ríkàsì gan fúnra wọn, ó ju tàwọn tí wọ́n bẹ́ẹ̀ ta gan lọ. Yà ni pé instead kíkéwù yìí kó ṣiṣẹ́ lára wọn, ọwọ́ aṣọ wọn dọ̀tá ni, kálukú gbógun tira wọn
في الداخل أشد
nínú ilé. Ìyá ni pé àwọn kan bẹ́ẹ̀ ta náà báwọn náà ti ṣe nu nígbà tó wá káwọn eléyìí kéwú tán, tó yẹ kí kéwú yọ jára wọn.
Wọ́n tún fẹ́ yín kọ́ yín.
Wọ́n dáná san fáìlì ni. Kí ló fà? Bàbá sọ.
وأسباب ذلك كثيرة.
Bàbá ní tọ́fà ọ̀pọ̀.
منها استعجال أكثر الطلبة.
Nínú ẹ̀, ìdí ò jẹ́ káwọn àfọ́ òṣèpọ̀ nísàlẹ̀ tí bàbá kọ́kọ́ ní lára ọmọ mọ́ríkàsì náà ni pé kí ìjálù kí ni
أكثر الطلبة.
Káwọn ọmọlẹ́kẹ́ wọ́n máa kánjú dàfà.
استعجاله الفطام قبل الرضاع.
Wọ́n ẹ̀sìn gbọ́dọ̀ tóbi, wọ́n fẹ́ máa tètè sàfà, wọn ò ní fẹ́ lọlé kéwú. Ẹ̀yin náà kúkú ṣé ẹ ti bẹ̀rẹ̀ Facebook yín? Wọ́n fẹ́ jẹ kéwú, ò sì fẹ́ pẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà kúkú ní ti ṣẹlẹ̀ ní títí dì sílẹ̀ yìí wa ké ọmọ fẹ́ lọlé kéwú. Ilẹ̀ Yorùbá lọ́pọ̀ sí kó sì fẹ́ dàfà.
لا إله إلا الله.
Kò tún sílẹ̀ Haúsá yìí, àwa dé ya àbá bẹ́ẹ̀ kọ́lá ẹlòmíì nísìn, ilé búrẹ́dì ni wọ́n wà tí ó ti máa ṣe búrẹ́dì, yóò sì gbọ́ Lárúbáwá, yóò ìmọ̀ ó sì ṣe kí ni o, yóò sì yé. Ẹlòmíì báárò omi ní ọmọ tìdé ìtìbẹ̀ lágbẹ̀lé mi o, báárò omi báyìí tẹ́ fi pọn mi ìní tí kò sí kéwú tí ò sí lágbárí rẹ̀. Àáfà gidi sóyé àwọn àfáà lẹ̀ yìí nísìn, àwọn kéwú gidi, wọ́n sì máa ṣiṣẹ́. Ìsàlẹ̀ nísìn ń àwọn aláṣàwọ̀ kan wà mẹ́, wọn ò ní kéwú, wọ́n sì fẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ dà fa.
Kọ́mọ kéwọ́ ọmọ kánjú àti dàfá, kọ́mọ fẹ́ pẹ́ lé kéwú, kíkéwọ́ ọmọ yé o, kọ́sárì kóun náà sá dàfá, kóun náà sá dàfá, kémi náà sá dàfá, kò ní jọ mójútó tí wọ́n ṣe kí ni o tí wọ́n ń kọ́.
والولادة قبل الحمل.
Ọfẹ́ wọn lẹ́nu ọmú kó tó mú dákàn, ó sì fẹ́ kó jẹ́ pé kọ́nà àwọn ó ti bí òun, kóun tẹ kóun kó tó lóyún òun, kó tó lóyún òun báyìí kó ṣe kí ni o, kó ti bí òun.
والزواج قبل البلوغ.
Ọfẹ́ fẹ́yàwó kó tó di pọ́ bàlágà. Ẹ ọmọ 3 years tí ń fẹ́yàwó, àpèjúwe nu tí bàbá ṣe.
وهؤلاء الذين لم يكملوا تعليمهم.
Àwọn yìí, àwọn ò tiẹ̀ ní parí ẹ̀kọ́ wọn.
واغتروا بمدح الناس لهم.
Ọba ìtẹ́ẹ̀rí pẹ̀lú ẹ̀ ni pé wọ́n bá ti kéwò kan fẹ́rẹ́ tó ti mọ májú kan ṣe, ó ti mọ májú tó sì lóhùn sóyé, àwọn yìí wọ́n kọ́kọ́ bà márkàsì jẹ́ náà. Àwọn tó lóhùn ẹ̀sìn gbọ́dọ̀ tóbi, àwọn tó lóhùn wúye fẹ́ kéwù gidi, àbáwọn tó níra ná nínú wọn tó lẹ́nu tó lẹ́nu tẹnu rẹ̀ dùn, tó yẹ pé ọmọ ìyálàyà ọ̀rọ̀ sọ sóyé, ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ lára yé, ọ̀tọ̀ ni mọ̀. Àwọn èèyàn dá ìmọ̀ títí dì sí ipò tọ́lọ̀rọ̀ mọ̀, ọ̀tọ̀ làròyé. Ẹlòmíì má ròyé ṣe ni kò sí mọ̀ kankan lọ́pọlọ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí náà lẹ́tùmọ̀ pé kò sí kí ni o, kò ní mọ̀. Àwọn yìí wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ títí dì sí sẹ́yìn ò sí ọwà.
واغتروا بمدح الناس لهم بأنهم
Bí wọ́n bá ti wá lòdè kan àbí wọ́n lòdè méjì, tí wọ́n lòdè kan àbí wọ́n lòdè méjì, tí gbogbo yẹn bá ti gbárùkù tí wọ́n tẹ́sán pé wà láì ó lọ gan àgbà tiẹ̀ àṣetò owó lọ yè, èrò wọn wà dààmú ẹ̀, èrò tí ń pélé lẹ́yìn náà ìnáwó dààmú ẹ̀. Sóyé sóyé, tó bá ti lọ sísìn yọba gbàtànjẹ pẹ̀lú ẹ̀, yọ gbàtànjẹ pẹ̀lú àwọn èrò tí ń pélé ní eré òun.
واغتر أن تعليمهم ل4 سنوات أو 7 سنوات يرفعهم إلى مصاف العلماء.
Yọ bá rò pé kéwú tóun ké lọ́dún 4 bí ìdání o, àbí ètò òtún ka tòjú ọdún 7 o, èyí náà ti tó kóhun òdì kí ni o, kóhun ọ̀dà fa. Àní kò sáàfà tóun ò lè bá wọ kí lọ́mọ eléyìí kí gbogbo tẹ́ǹkà yìí kí nǹkan bẹ́ẹ̀ ẹ wá bí tí nǹkan wà lọ. La ilaha illallah. Ẹ wo àwọn yìí, ẹ wo sí Adam láti 1969 lọ́lẹ̀ wá tíra yìí. Èmi kọ́ bí ìdí sọ yìí ní ìṣẹ̀lẹ̀ mi ò ti máa dilẹ̀ mú tí ó rò pé mo dàníyàn òun sí ní sí dàníyàn yìí sí. In uridu illa al-islam mastata'tu wa ma tawfiqi illa billah. Eléyìí ni bàbá padà tún sọ sí àyín náà tó pè ní àtàlímù al-abtar. Nínú àwọn àrùn tí ń dààmú wa láwùjọ òní ká kẹ́kọ̀ọ́ ká má kọ̀ yanjú, kéèyàn kẹ́kọ̀ọ́ kọ́ má kọ̀ yanjú, kọ́kọ́ mọ̀ kọ́ má kàn yanjú. Bàbá nínú àrùn tí ń dààmú pé àmúrádùn náà wà ìlàjù à kàyí náà lẹ́gbẹ̀ẹ́ kan.
إن تعليم الأبتر
Ẹ wo ìmọ̀ kò lérí kò lẹ́mú.
أو تعليم السكيم.
Àbí ìmọ̀ tó yẹ kéèyàn kan kọ̀ dá lójú nígbà téèyàn kéwú tí ò lè ṣe rọ́ọ̀bù. Tó ló kéwú ò lè yanjú tíra, ọpọlọ ló fi ń gbé ni wọ́n pè ní àtàlímù sẹ́kìm.
Arabi ò dúró lẹ́nu ẹ̀ ọ̀wá tàwọn tó.
Sẹ́rí ẹ̀gbọ́n tí bàbá wípẹ́.
والذي يورث المتعلم كساد تجارته.
Èyí tí ò jẹ́ káwọn èèyàn ọbẹ̀ gbẹ́ pé tí òjò ní mímọ̀ ọbẹ̀ pẹ́ pé mọ́lá nísìn nílẹ̀ Yorùbá èyí jẹ́ kan bẹ́ẹ̀ kò jẹ́ ká débi tá à ń lọ. Wọ́n làwọn ṣe nǹkan wò ṣiṣẹ́ kankan. Ẹ wá wo gbogbo tá ti wá pọ̀ lọ, àwọn tó ń ṣe dáwà wá pọ̀ lọ gbáà. Sóyé ọwọ́ ni tasmau jàjà tá wàlámtàrà tàànà àákàn ń pariwo náà ní tá à ń pariwo sí ààrí. Ó ní ètò mẹ́yà yìí náà iná bàbá tó sọ yìí máa káàsó.
نعم، وإذا قلنا لهم أكملوا تعليم.
Tá a bá wá sọ fún un pé àfarabalẹ̀ kó kéwú gidi kí nǹkan dá sí ọ lójú.
قالوا إنما يريد استعبادنا لمصلحته.
Wọ́n ó ní kọ̀fẹ́ káwọn ọ̀dà fáà ní o, ọbẹ̀ káwọn ọmọ ẹ̀sìn òun ni.
Káwọn máa lo àwọn yóò làwọn tó wá fẹ́ dàfa. À ibi ọmọ bá kọ́sẹ́, ó yẹ kó ṣe kí ni o, ó yẹ kó fírì ní, ó yẹ kó fírì, yóò mọ̀ wá kánjú ju kádàrá rẹ̀ lọ. Sóye ìdí ò jẹ́ lómi ọba mọ́ríkàsì ṣe mọ́ lónìí, èyí ń bẹ́ẹ̀ ìpè sáà tó máa lè ṣẹrú bẹ́ẹ̀ ni, èyí tá a ti ṣe láti jọ iná sí òtó ni ìtẹ́ wínú ọdún ọdún tá a ló bẹ́ẹ̀ ni, ó yẹ káà náà wà táwa náà ṣe. Bàbá rẹ̀ àbá wá ṣe kan yóò làwọn tó wọn mọ tí wọn náà tó wá déyàn. Ìdí Yorùbá ọmọ sọnù báwọn bàbá wọn náà ti ń sọ, wọn sọ lẹ̀ yìí náà ìpè kílẹ̀ wá bàbá yìí tó ní ẹ máa ṣe kílẹ̀ kan, kílẹ̀ fẹ́ máa ṣe. Anyárọ̀ lè wá góòlù wá nílé àtàn ni, àbí bẹ́ẹ̀ náà kan wí. Ẹ tó wá lọ lè sọ sí ibi àtàn náà, àtàn tí bá wá ń hu góòlù sọ́ọ̀mọ̀ pọ̀ yẹ kó ọpẹ́ ń bẹ̀ dáadáa, wọ́n bá tún gbẹ dáadáa ó tún rí dáyámọ́ndì. Ṣe bí góòlù lórí ó tún rí dáyámọ́ndì rárá, kọ́kàn mú kó ń bẹ̀ ni kó sì mọ́ lè lò ó fúnra wọn, ó ti mọ́ náà nù. Sóye kéwọ́ ọ̀dá sáwọn èèyàn lójú nílẹ̀ Yorùbá títí dì sí irú kéwú tó yẹ kí wọ́n ṣe kí ni o kí wọ́n.